Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àti gbogbo ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí ẹ wà lórí ìjókòó. Mo kí àlejò wa pàtàkì, Ọmọyẹlé Sowore, ẹni tí ó ń gbé àpótí láti di ààrẹ orílẹ̀-èdè wa. Ohun kan tí ó ṣe pàtàkì nínú ìjáde tiwọn ni wípé ó fẹ́ jẹ́ àwọn ni ọmọdé jù nínú àwọn tó fẹ́ du ipò yìí. Nídìí èyí, àwọn ọmọdé wọn ò ní ní àbí àwọn ọ̀dọ́ wọn ò ní sọ pé àwọn ò ní àǹfààní láti rí ẹni tí àwọn máa dìbò fún. Ṣùgbọ́n mo ṣe sọ tẹ́lẹ̀, kókó ohun tí àwa ń ṣe ni láti mú àwọn tó fẹ́ dupò ààrẹ kí wọ́n wá kojú yín, kí wọ́n wá bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ ṣàlàyé pé a mọ̀ọ́mọ̀ má kó àwọn lọ́balọ́ba, àwọn olówó ńláńlá kọ̀ọ̀kan, a mọ̀ọ́mọ̀ má kó wọn àbí àwọn tó máa fi ọlọ́pàá dààmú. Ohun tá a sọ ni pé àwọn èèyàn wa la fẹ́ kí wọ́n wá wojú ẹni tó fẹ́ dupò ààrẹ, àwọn èèyàn tó wà ní ọjà, àwọn ìyálọ́jà, àwọn ìyálájé, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn bẹ́ẹ̀ rí i pé àgbẹ̀ ọdẹ wà láàrin wa, àwọn aránṣọ àti gbogbo ẹ̀yin tó jẹ́ wípé iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ ń jẹ. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé à ń ṣe léyìí kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ̀yin náà ní ipa láti kó gbogbo àwọn tó ń halẹ̀ mọ́ yín ládùúgbò, gbogbo àwọn tẹ̀ ń rí yẹn, ìbò ẹyọ kan ṣo ni wọ́n ní, káàdì kan ṣo ló wà lọ́wọ́ wọn. Ẹni tẹ́ bá rí tó ń kó káàdì 10 kiri, ọ̀daràn ni o, ọ̀daràn gidi ni o, tó ń kó káàdì náà pé ṣé wò níwèé ìdìbò ni wá gbà wá gbà wá gbà, ọ̀daràn ni. Káàdì ẹyọ kan ló tọ́ sí, bẹ́ẹ̀ náà ṣe ní káàdì kan, káàdì kan tẹ̀ dẹ̀ níyẹn. Mo sọ lẹ́ẹ̀kan pé agbára yín ni, agbára yín ni a fẹ́ kẹ́ ẹ lò. Ẹ rò wípé bá a ṣe ń mú ọ wá yìí, àwọn kan á sọ fún yín lépè ẹ̀ bàtẹ́ mú ọ lọ́bẹ̀ ńkọ́, kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n kàn máa purọ́ fún yín ni. Ẹ jẹ́ kán pa fún wa, à á lè pè wọ́n padà pé ó máa parọ́ fún wa ń jẹta, torí nǹkan tá a fẹ́ ṣe yìí kì í ṣe pé èmi nìkan la fẹ́ ṣe, a fẹ́ máa ṣe títí tí ni. Ẹ̀mí ní fẹ́ kí a ti lo àkókò pọ̀, àní sọ̀rọ̀ púpọ̀ jù. Mo kí yín, ẹ kú ìjókòó, ẹ kú faradà, èrè la máa rí díẹ̀ nígbà tí èrè ẹ bá dé sílẹ̀ Yorùbá, wọn ò ní fẹ́ nìkan ṣàwátì nínú wa. Ẹ ṣeun.
Thank you very much, sir. We've been given an idea of what we've come here to do and why it is important for us all to be part of the program. I'll just do a brief citation of the presidential candidate of the African Action Congress, Omoyele Sowore, was born on the 16th of February 1971 and is a human rights activist, a pro-democracy campaigner, and is known for founding the online news agency Sahara Reporters. He's from Ese-Odo in Ondo State. Those of us who are familiar with that terrain of Ese-Odo, you know it's from the Ilaje area of Ondo State, where it is the Niger Delta now. And he was raised up in a home where there were 16 children. So there are 16 children in the home, and he learned to ride a motorcycle at the age of 12. He learned to ride a motorcycle at the age of 12 so that he could go to the lake to go and fish every morning before going to school, because it is part of the proceeds that he got from fishing that was used to pay his fees. And he has a passion for the media, and most of us will recall his exploits then, particularly during the military regime, Standing up to the military regime then. A student of the University of Lagos from 1989 to 1995, because his academic stint at the University of Lagos was extended by 2 years because he was expelled for political activism in the university. He was the president of the University of Lagos Students' Union Government between 1992 and 1994, and he was involved in the campaign against cultism and corruption in the institute. Omoyele Sowore holds a master's degree in public administration from Columbia University. He founded the African Action Congress in 2018. In 2019, he ran as his presidential candidate, and this is 2023. He's also running as the presidential candidate of the Action Alliance Congress. So he's not new in this race. And never forget, there's a bill that says, not too young to run. So at 41, hoping to be 42 very soon, is not too young to run. One thing I find interesting about him is that he's an Aluta person. 52, yes, sorry, 52. He's an Aluta person. But his own Aluta did not meet our own Aluta. Our own Aluta was in the days of Ali Must Go. So we were the pioneers, we were the fighters then for Ali Must Go. So Comrade Omoyele Sowore, you are most welcome, sir, to this meeting. So we now welcome you to the podium to come and address us and give us one or two words.
Mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ kí ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà lórí ìjókòó. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ yín pé a pẹ́ dé díẹ̀. Ìlú Kano la ti ń bọ̀, la dé sílùú Èkó, la wá ń bọ̀ ní Ìbàdàn. Ṣẹ́yìn náà mọ bó ṣe jìnnà sí. Àmọ́ kí a tó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adédayọ̀. Mo ti mọ̀ wọ́n láti 1992 sí 1993, nígbà tí à ń jà fún ọ̀rọ̀ June 12, nígbà tí Alhaji MKO Abiola tí wọ́n win election, táwọn ológun àti àwọn mọ̀dàrú káàkiri Nàìjíríà tí wọ́n sọ pé Abiola ò lè wọlé, Yorùbá ò lè jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà yẹn ni mo ti pàdé wọn. Mò ń béèrè lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan pé ṣé wọ́n ti bí ọmọ wọn tí wọ́n lókìkí sí tó ń pè ní Macaroni ńgbà tí mo pàdé wọ́n ní wọ́n ti bí Macaroni ńgbà yẹn, pé 1993 ni wọ́n bí Macaroni tí ẹ mọ̀ sí, tí orúkọ ìtàgé wọn náà ń pè ní Macaroni. Èmi ò ń ṣe ọmọdé lọ títí mọ́. Nígbà tí mò ń bọ̀ nígbà yìí, mo pe ìyá mi. Àwọn ní kí yé máa pera mi ní Ọmọyẹlé mọ́, pé kí n máa pera mi ní bàbá Yẹlé, torí èmi náà ti di bàbá, èmi náà ti bímọ. Àmọ́ nǹkan tí mo tún fẹ́ sọ ni pé ṣé rí ètò tí ẹ ṣe yìí, ó ṣe pàtàkì sí àwa tí a jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tí a mọ̀ sí Káàárọ̀ Jíire ní Oòduà Yorùbá land, torí pé nígbà tí àwọn bàbá wa tí wọ́n wà ní Afẹ́nifẹ́re tí wọ́n fẹ́ ṣe ètò ọ̀rọ̀ ìdìbò yìí, ẹ ṣe náà jí láàárọ̀ ọjọ́ kan, wọ́n kàn mú candidate kan, wọ́n ní candidate tí wọ́n nìyẹn. Anybody tó wá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò fẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu mọ́. Bó ṣe yẹ ká ṣe ní bí Yorùbá ṣe ń ṣe nǹkan nìyí, pé kí á pe gbogbo àpapọ̀ Yorùbá, kí á ṣe ètò, ká mẹni tí a fẹ́ mú, ká mẹni tí ètò ààrẹ tọ́ sí, tí àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá tí wọ́n fẹ́ tì lẹ́yìn. Àmọ́ àwọn Afẹ́nifẹ́re wọn ò ṣe yẹn. Bàbá wa Adébánjọ, ńṣe náà kàn ṣe pàdé nínú pálọ̀ wọn, wọ́n ní candidate wọn ní kò ṣe bí Yorùbá ṣe ń ṣe nǹkan tí wọ́n nìyẹn. Ó yẹ kí ẹ gbọ́rọ̀ lẹ́nu gbogbo àwọn tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kí ẹ tiẹ̀ mọ nǹkan tí wọ́n ní láti ṣe fún ilẹ̀ Yorùbá kẹ́ tó ní pé ẹni báyìí báyìí la fẹ́ fi ṣe ló jẹ́ ti tiwa. Torí Yorùbá ti wà tipẹ́tipẹ́. Orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Yorùbá, ìlú àwọn ọlọ́gbọ́n ni. Nígbà táwọn òyìnbó gan dé sí ilẹ̀ Yorùbá, kò rọrùn fún wọn láti mú ètò tiwọn wá sórílẹ̀-èdè Yorùbá. Ìdí ẹ̀ lẹ ṣe ń gbọ́ pé ńgbà kan wọ́n dé, wọ́n gba àwọn àgùdà dé tó mọ̀ sí Anglican. Gbà tó dé yá, wọ́n tún lọ gbé Catholic wá. Bẹ́ẹ̀ ni, àbí Catholic ló kọ́ dé? Yeah. Nígbà tó ń gbé àwọn àgùdà dé, àwọn Yorùbá ní pé ẹ lè máa tìwá sọ́tún tìwá sósì. Díẹ̀ lẹ ṣe ń gbọ́wé tó ń sọ pé àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ àgùdà àgùdà ń jẹ. Independence àwa Yorùbá la ṣe rí bẹ́ẹ̀. Àwọn Yorùbá àti àwọn kan tó wà nílẹ̀ India nìkan ní gbogbo àgbáyé ni òyìnbó ò lè fi ọwọ́ rọ́ sẹ́gbẹ̀ẹ́. Àwọn náà mọ̀ pé wọ́n pàdé àwọn orílẹ̀-èdè tó yàtọ̀ sí orílẹ̀-èdè. Ìdí ẹ̀ ni ó ṣe ṣe pàtàkì tó ṣe kókó. Ẹ ní bínú sí mi nítorí Yorùbá mi lè máa jàgére bíi ti àwọn bàbá wa. Ṣé Yorùbá mi dàbí ò dáa? Torí ṣẹ́rí, kò sí èdè tó dùn tó èdè Yorùbá. Kò ṣe pé títorí pé mo jẹ́ Yorùbá, àmọ́ tí n bá ń gbọ́ Yorùbá, ó máa ń dùn mọ́ mi. Ìdí ẹ̀ lẹ́sẹ̀ ní pé tó bá ń ṣe Yorùbá, ẹni bá wá sílẹ̀ Yorùbá tí ò bá kọ́ Yorùbá kò lè gbọ́ Yorùbá. Yorùbá ò kì í ṣe èdè nìkan, àṣà ní Yorùbá. Ìdí ẹ̀ ni ó ṣe máa ń dùn wá àwa tá jẹ́ ọmọ kékeré. Tẹ bá rí i pé ẹnu Yorùbá ò papọ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́. Ìdí ẹ̀ ni pé bí àwọn bàbá wa ṣe ń pa lówe pé ilé tó bá tòrò, àwọn ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ṣé rí àwọn ọmọ ilẹ̀ àlè Yorùbá, wọ́n ti di ambassador sí Àbújá. Yóò parọ́, àwọn ọmọ àlè Yorùbá wọ́n ti jọba. Ìmí inú wọn yahoo yahoo ni wọ́n. Àwọn ọmọ àlè Yorùbá ni ò jẹ́ ká Awólọ́wọ̀ ó jẹ ààrẹ orílẹ̀-èdè yìí. Ẹ má parọ́ tọra wa jẹ. Àwọn ọmọ àlè Yorùbá ni ò jẹ́ ká Abíọ́lá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. After tí Abíọ́lá ti win election, lọ́ lọ́ ń wo sinimá l'Àbújá. Ìmí inú wọn lọ́balọ́ba. Wọ́n ní pé wọ́n ti mọ ìdí tí Abíọ́lá ò ṣe lè jẹ àwọn ọmọ àlè Yorùbá tó dàgbà ní ilé Yorùbá ò ṣe tòrò. Ìdí tí mo ṣe ń sọ pé ni pé olóòótọ́ lèmi o, ẹ̀rù òdẹ̀ kì í bà mí torí èèyàn ò lè kú lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ìdí ẹ̀ lẹ ṣe rí pé ó dàbí pé ó yẹ ká ní ìlọsíwájú, àmọ́ tí a bá gbé ẹsẹ̀ kan síwájú, ó dàbí pé à ń fi mẹ́fà àbí mẹ́wàá sẹ́yìn ni. Torí ẹ̀ nílẹ̀ Yorùbá ṣe rí rúdurùdu. Ìgbà táwọn wà ń kékeré, nígbà àwọn bàbá wa Awólọ́wọ̀, àwọn Ajásin, free education, ẹ̀kọ́ ọ̀fẹ́ làwa ṣe déwájú yín lénìí. Ńgbà tí wọ́n gbé ẹ̀kọ́ ọ̀fẹ́ dé sí ìlú wa kẹsẹ̀ odò, ìlú mìíràn pè ní Kìrìbó ní Ondo State, àwa ti fẹ́ máa dá ẹmu. Tó bá jẹ́ pé wọ́n gbé ẹ̀kọ́ ọ̀fẹ́ dé, orí ọ̀pẹ ni bá wà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ò parọ́ fún yín, àbí kí n máa pa ẹja. Àmọ́ ńgbà tí Awólọ́wọ̀ gbé ẹ̀kọ́ ọ̀fẹ́ dé, gbogbo àwọn tó wà nínú igbó tó ń dẹ́mu, tó ń pẹja, tó ń dáko náà jáde síta, tó wá lọ sílé ìwé. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ jókòó síbí yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ló gbé yín débi tí ẹ dé. Ètò òṣè ẹ̀kọ́ ọ̀fẹ́, oníwòsàn ọ̀fẹ́. Ìgbà yẹn, omi tá à ń mú yìí tí wọ́n pè ní tap water kò sí nílẹ̀ Yorùbá tí ò sí tap water. Àbí mo parọ́? Nígbà tí ó tún dìgbà kan, wọ́n tún bẹ̀rẹ̀ sí kọ́ ilé ọ̀fẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Àwọn bàbá wa Jákàndé tí wọ́n pè ní bàbá kékeré. Ìgbà yẹn, àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ò tí ì dàgbà. Nísìnyí mo ṣe ń sọ, wọ́n ti di ambassador.
Àwọn náà lọ ń dé tó sọ pé kí ló ń jẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́? Tẹ́kọ̀ọ́ bá jọ̀fẹ́, wọn ò ní mọ iye ẹ̀. Kí ló ń jẹ́ ìwòsàn ọ̀fẹ́? Tí ìwòsàn bá jọ̀fẹ́, wọn ò ní máa dọ̀bálẹ̀ fún wa. Bí wọ́n ṣe di ẹni tí ó kó Yorùbá lẹ́rú ni ẹ̀ ọ́. Ìdí ẹ̀ lẹ ṣe rí pé Yorùbá Nation gan-an, Yorùbá land wa ti wá di ẹlẹ́yàmẹ̀yà. Bẹ́ẹ̀ ni Ìjẹ̀bú ò gbọ́ ti Ẹ̀gbá mọ́. Àwọn ará òkè gan-an ní Oǹdó àti Èkìtì, petition tá à ń kọ́ bá à ń kọ́ petition mọ́, nítorí pé àwọn tí wọ́n ń ṣolórí wa, àwọn kọ́ ló yẹ kó ń jẹ́ olórí wa. Ìdí tí mo ṣe wá síwájú yín lénìí ni mo lè dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Èmi tí mo wá síwájú yín lóòótọ́ ni mo wà lára àwọn kéré jù nínú àwọn tí ó ń díje fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ẹ má fi ojú kékeré wò mí, nítorí kékeré lábẹ́rẹ́ kéré, wọ́n ṣe mímì fàdí ẹ̀. Àwọn ìjà tí ó bá wa nígbà ayé tiwa, àwa jà àwọn ogun yẹn, a jà lájàyè. Nígbà tí wọ́n bí wa ni wọ́n gbé ọ̀rọ̀ structural adjustment program dé, a bá wọn fà á. Nígbà tó ń bí wa làwọn Babangida wọ́n wá sórílẹ̀-èdè yìí tó ń ṣèlú arúdurùdu, a bá wọn fà á. Abacha nígbà kan nílùú yìí nìbàdàn, wọ́n lọ gbé Abacha wá. Àwọn tó ná nìbàdàn, wọ́n gbé eégún kan jáde, wọ́n gbé eégún yẹn ní Ajálárúrú nìbàdàn. Làwọn náà bá gbé eégún tiwa dé látÈkó, wọ́n wá sí stadium wa tó ń pè ní Adamasingba. Wọ́n fẹ́ fi Abacha, wọ́n fẹ́ fi jẹ olórí lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà tí Abíọ́lá ṣì wà lẹ́wọ̀n. Bá ṣe wọ ìlú Ìbàdàn ni ẹ o, bàbá kọrin gbà yẹn pé tó bá já wàhálà lò ní ní bó jẹ́ ẹ̀yìn lò ní ní ìpàdé Adamasingba. Gbàdá Adamasingba, àwọn tó Ìbàdàn wọ́n sá lọ. Mi ò fẹ́ fi orúkọ bo bàbá yẹn láṣìírí tó máa ń ro àmàlà. Bí a ṣe lé Abacha kúrò nílẹ̀ Yorùbá nìyẹn. Àwa náà wà lẹ́gbẹ́ OPC nígbà tí a rí i pé Yorùbá nídìí àwọn tí ó ní láti máa jagun fún orílẹ̀-èdè Yorùbá. Torí kí ló fa gbogbo rúdurùdu tó wà Nàìjíríà lénìí? Torí pé Yorùbá ò rí bó ṣe rí tẹ́lẹ̀ ni. Ní 1963, nígbà tí wọ́n fi ọwọ́ ọlá gbá gbogbo ayé lójú, nígbà tó ń gbé délẹ̀ Yorùbá, Republic yẹn wọlẹ̀ ní First Republic. Nígbà tó fẹ́ rí, tó ń rí àwọn èèyàn fín, tó ń rí wọn fín dé Ondo State ní 1983, Second Republic ó wọlẹ̀ ni o. Nígbà tí wọ́n fẹ́ máa rí èèyàn fín, tó rí Yorùbá fín ní 1993, Third Republic wọ́n ṣẹ lóyún ni. Kò ń ṣe pé bí àmọ́ ń pa ìtàn nǹkan tí ojú àwa rí, àwọn ìjà tí a jà lórílẹ̀‐èdè Yorùbá ní lórílẹ̀‐èdè wa yìí nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe ń sọ pé ẹ má fi ojú kékeré wò wá. Ó kàn jẹ́ pé ìgbà tó dìgbà kan, bó ṣe rí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wa lénìí, ọ̀rọ̀ Nàìjíríà kàn sún wa ni. Òun làwa ṣe kẹ́rù wa ní 1999 la ṣe lọ sí òkè òkun. 20 ọdún ni mo lò l'Amẹ́ríkà. Àmọ́ tí ẹnikẹ́ni tí ó bá ti jáde nílùú rí, á sọ fún yín pé north or south, home is the best. Kò sí nǹkan tí ó dàbí ilé. Wọ́n máa ń pa òwe kan ṣe wọ́n pé Yorùbá yàtọ̀ lóríṣiríṣi ní ọ̀dọ̀ wa l'Ondo State pé àjòjì ìgbélé rẹ̀, pé àjòjì ò lè gbélé ẹ̀rìn, kó ẹ̀ lè gbélé yín lọ sílùú òkè òkun, kò dẹ̀ sí nǹkan tó dàbí ilé. Òun la ṣe padà wá sí ìlú wa ní 2018 pé ká wá tún ìlú wa ṣe. Ńgbà tá a dé, mi ò ní parọ́ fún yín, àwa náà wà lára àwọn tó ń ṣe DAWN, Development Agenda for Western Nigeria. A jọ wà ní pẹ̀lú arákùnrin tí wọ́n ti ṣolóògbé ń sìn. A ti ṣe ètò yẹn débi pé a ti ń mú àwọn tó wà ní Amẹ́ríkà, Europe, bí wọ́n ṣe máa padà sílé. Àmọ́ Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìfẹ́ láti padà wá sílé, àmọ́ kò sílé láti padà sí. Tí ẹ bá tún orílẹ̀-èdè ṣe lénìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n wà lókè òkun, wọ́n máa padà wá sílé, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà ní oko ẹrú, àmọ́ kò ṣeé fẹnu sọ. Wọ́n lẹ̀ ní pé Yorùbá máa ń pa òwe kan pé èèyàn ní ẹrú àti ìwọ̀fà kó tún lọ fọwọ́ ara ẹ̀ gba yàgò lọ́nà. Àwọn èèyàn wa tí wọ́n lè tún orílẹ̀-èdè wa ṣe, wọ́n wà. Àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ neuroscientists, wọ́n wà. Àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ economists, tí wọ́n ń bá àwọn orílẹ̀-èdè tó jẹ́ tó tóbi, tí wọ́n ń bá wọn túlù wọn ṣe, wọ́n wà. Àmọ́ kò sínú wọn tínú wọn dùn láti padà sílé la ṣe wá síwájú ilé nì pé ó ṣeé ṣe láti tún, àmọ́ orílẹ̀-èdè ní ìṣọ̀ ìyẹn Yorùbá land. Lára ìṣòro yẹn ni pé àwọn àtọ̀húnrìnwá wọ́n ti gba ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ti fi ètò ààbò fún àwọn ọmọ Yorùbá, ó ti di ohun tí ò bójúmu. Mi ò sọ nítorí pé mo sọ Yorùbá, òótọ́ là ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ni ò lè lọ sínú oko mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ni ò lè dé ilẹ̀ wọn mọ́. A ní problem insecurity, a ní problem àìsí ẹ̀rọ mọ̀nàmọ́ná, a ní problem pé economic system wọn ti collapse. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní ò tiẹ̀ lè jẹun mọ́ lẹ́ẹ̀mejì lóòjọ́. Ṣé bá ṣe fẹ́ máa wòran leléyìí? Tẹ bá dẹ̀ ní pé kẹ́ lọ dìbò fún àwọn tí ò mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe àbí ohun tó yẹ kán ṣe fún Yorùbá, ìyà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Kò ṣe pé mo fi ń ṣépè. Ètò àwa yìí ó tún máa burú ju ètò àti ibi tá a ti ń bọ̀ lọ. Ṣé ìyá ṣe rí nígbà tí àwọn èèyàn wa tí wọ́n fẹ́ ṣe ẹlẹ́yàmẹ̀yà tó ń ṣe Yorùbá Nation, ṣe bí iṣẹ́ náà wá sínú Ìbàdàn tó wá pa wọ́n títí lọ dólógbò ni wọ́n pa? Kí ló dẹ̀ fà á? Kó ṣe pé bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ fi Nàìjíríà lẹ̀, àmọ́ ọ̀rọ̀ Nàìjíríà ti wá di pé òrìṣà bí ò lè gbè mí ṣe mí bó ṣe bá mi. Òun làwọn èèyàn ṣe ń sọ pé táwọn ò bá lè wà nù Nàìjíríà tí ó lè jẹ́ kán ní ìlọsíwájú, àwọn á fẹ́ wà nínú ètò tiwọn tí wọ́n ń pè ní Yorùbá Nation. Àmọ́ wọ́n tí mo fẹ́ sọ kẹ́yìn ká tó máa béèrè ìbéèrè ni pé ó ṣeé ṣe kí a sì ní ìlọsíwájú tí a fẹ́ ní tí a bá ní àwọn olórí tí wọ́n ń dángájá, tí wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, tí wọ́n bá ṣe fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Torí tí ẹ bá rí nínú gbogbo àwọn tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Yorùbá ló wà open minded jù. Ìdí ẹ̀ dẹ̀ ni pé Yorùbá lè nílùú tiwọn, àwọn náà fẹ́ lọ sílùú ibòmíràn. Yorùbá ò ní ọkàn pé inú Yorùbá ò di wọn nínú tó di bí àwọn orílẹ̀-èdè mìíràn tí a mọ̀. So mo kàn fẹ́ gbà yín ní ìmọ̀ràn àti ìyànjú pé àsìkò ti tó tí a ní láti dìbò ní 2023 fún àwọn ọmọ wa tí wọ́n bá ní làákàyè, àwọn èèyàn wa tó bá ní ọkàn láti tún ìlú wa ṣe. Ẹ jẹ́ kí a padà, tá a bá tẹ̀lé padà sẹ́yìn pátápátá, ká tẹ̀ padà sí àsìkò bàbá wa Awólọ́wọ̀. Ẹ̀yin náà ṣáà mọ gbogbo nǹkan tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà àti fún Yorùbá land. Ìdí ẹ̀ máa fi eléyìí parí ọ̀rọ̀ mi ni pé àwọn kan wà tó ń jẹ́ pé àgbàlagbà ni wọ́n nílẹ̀ Yorùbá, látìgbà tí wọ́n ti bí wọn ni wọ́n ti fẹ́ di Awólọ́wọ̀, wọn ò rí ṣe. Wọ́n ti ṣe ààrẹ orílẹ̀-èdè lẹ́ẹ̀mẹ́ta, wọn ò lè di Awólọ́wọ̀. Ẹ ṣáà mọ bàbá tó wà lọ́tà. Ọdún 8 ni wọ́n ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò túnlẹ̀ Yorùbá ṣe, wọn ò lè ṣe ọ̀nà láti Èkó dé Ọ̀tà. Ẹ má dìbò fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àbí èèyàn tó bá fà lé yín lọ́wọ́, wọ́n fẹ́ ṣì yín lọ́nà ni o. Àwọn tí wọ́n sọ Èkó di ghetto, ẹ má dìbò fún wọn. Àdìpọ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ń sọ pé a kì í bímọ, a kì í ní bèbè lọ́wọ́ ká fi sídìí ọmọ ẹlòmíì àbí.
Ẹni bá lọ fi bèbè sí ọmọ tí ò kì í ṣe tiẹ̀ náà, ìdí ọmọ ẹlòmíì ló fi sí. Bẹ́ẹ̀ ni ẹnu mi lẹ ti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ò kì í ṣe Yorùbá torí wọn ò níwà Yorùbá nínú, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá, ìfẹ́ ara wọn nìkan náà ní. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbà mí láyè láti jẹ́ kí n fi Yorùbá burúkú mi tí fi bá yín sọ̀rọ̀. Mo fẹ́ dúpẹ́ lórí lọ́wọ́ chairman wa pé ẹ fún mi ní MC fún mi ní 30% Yorùbá, 70%. Mo ti deliver 95% Yorùbá. Yeah. Yes. I just want to use the rest of the 5% in English. Babayele is my name, yes. From today, please don't refer to me as Omoyele. It's now Babayele Sowore. Torí àwa náà ń dàgbà nílẹ̀ Yorùbá. Àti ní pé ẹ̀yin ti dàgbà pé àsìkò ti tó. It is time to change direction in Yoruba land. It is time to choose the right representation in Yoruba land. The way Yoruba is today was the day some people decided that they will be importing into the leadership of Yoruba land the worst Yorubas available. In one state, in this Yoruba land, a police officer who was involved in that robbery was brought back to become a governor. You know the state, I won't tell you. In one state, the man who introduced stomach infrastructure, is it not a shame that Ekiti State, that has the highest number of professors, had to bring somebody who is building infrastructure inside the stomach of Ekiti people? It is not a shame that Yoruba is no longer represented by the Omoluabis of Yoruba land? Bring back the Omoluabis. Thank you very much.